Mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibi tẹ́ bá ti wò mí káàkiri àgbáńláyé. Ṣé mo pa máa ń sọ fún wa wípé anytime làwọn people ìlédè nísìn Àgọ́ Ìwòye, Àgọ́ Ìwòye náà ni àwọn Fúlàní ń pa Yorùbá níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Àwọn Fúlàní wọ́n ń pa àwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn Fúlàní wọ́n ti ya lọ bo àwọn ọmọ Yorùbá, wọn ò ya lọ bá wọn ní kékeré o. Wọ́n dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ láti bíi 2 weeks ni wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Àwọn Fúlàní wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí láti bíi 2 weeks ní rẹ́rẹ́ tí rú ní ìlú yẹn, tí wọ́n ṣàṣe wípé ẹ jẹ́ ká yanjú ẹ̀ pẹ̀lú sùúrù, ẹ jẹ́ ká yanjú ẹ̀ ní Ìwòye ní Ogun State. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wọ́n bá yín sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, tá máa ń sọ nìyẹn wípé tí Fúlàní bá tẹ̀ wá kó ogun dé lójijì, ìjà ti prepare. Ọjọ́ tá a bá ṣe program, tá a bá sọ wípé a rí pé àwọn Fúlàní wọlé, wọ́n ń pa àwọn èèyàn, ẹ ní bá wa ṣí ẹ̀. Mo sì ṣe program yẹn ní ìjẹta o, tí mo tún sì sọ o, ohun tí Ọlọ́run fi wọn máa wòlíì yẹn. Ẹ lọ wò lórí péjì mi, ó wà ń bẹ, má bá mi ṣí ẹ. Mo fìyọ́nù Olódùmarè bẹ̀yìn bẹ́ẹ̀ bá ṣe wo program yìí. Tí màá yẹn sọ wípé ṣe làwọn rí pé àwọn Fúlàní wọlé, wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá. Tèmi náà dẹ̀ ṣe kí ni tí mo ṣe ẹlẹ́rìí wípé èmi náà ti rí the same thing tí mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí platform mi. Now àwọn Fúlàní ti wá wọlé bìbà ní èní Monday. Oh, ní Nàìjíríà ṣe ó ti bọ́ sí Tuesday, ẹ̀yin ti wà lóru Tuesday. Àwọn Fúlàní ti wọlé bìbà, wọ́n ti ń pa àwọn èèyàn ní Ìwòye l'Ógùn State. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá lè lọ bá wa rescue àwọn èèyàn wa, kọ́ má pa ìran wa. Àbí ṣé bá ṣe máa lajú sílẹ̀ ní tí Fúlàní fi máa pa gbogbo ọmọ Yorùbá tán? Ṣé bá ṣe máa máa ṣe tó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  àti ọ̀tẹ̀ nìyí tí Fúlàní máa fi ṣe kíni, tó máa fi finish gbogbo ọmọ aládé tán? Ẹ wo bí tá padà dé bára wa. Ṣé lọ́wọ́ yìí sì yìí tí wọ́n ṣe wá kò sówó kò sóúnjẹ, ṣé ìyẹn ni wọ́n fẹ́ bá yín kó àwọn agbófinró lọ? Àbí kí ni assurance wípé tí Nigerian government tí wọ́n bá rán àwọn security lọ síbẹ̀, àwọn security yẹn wọn ò tún ní support? Ẹ má gbàgbé wo. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó dẹ̀ ń dùn mí. Fídíò tí mo fi ṣe program ní 3 days ago, bàbá yẹn sọ wípé ìran táwọn rí, àwọn Fúlàní ya wọlé, wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá. Àwọn sójà tó yẹ kó tún wá protect ọmọ Yorùbá, àwọn sójà yẹn ni wọ́n tún wá point wípé àwọn Yorùbá nìyẹn, àwọn Yorùbá nìyẹn. Fídíò náà, ẹ̀ máa bá wọn bàbá mi ṣí ẹ̀, kò máa rí àwọn tó máa wọ́n máa ju bí i 3,000 lọ bọ̀. Tó bá yẹ pé ṣe ni mò ń bẹ̀ bú, tí mo ranjú fò, tí mo ṣe yẹ, tí mo ṣe yẹ, àríyàn 100,000 wá wò, àríyàn 20,000 wá wò. But tí tó ṣe kókó, tó máa jẹ́ ohun ìṣítí fún wa, tó máa jẹ́ ohun tó máa ta wá lólobó, tá máa fi tètè mọ̀ bí tá máa gbà, àmọ́ nílé Yorùbá wa ṣí ẹ̀ nísìnyí báyìí sí, ó ti délẹ̀ sí, wọ́n ti ń pa Yorùbá pàkúpa báyìí sí. Ẹ jẹ́ kí n sáré máa yá yín láwọn voice note kan. Ẹ̀yin tí ẹ bá ní àwọn èèyàn sí Ìwòye ní Ogun State, Ìwòye, Ogun State, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ bá wa pariwo síta káwọn èèyàn lè tètè lọ bá wa protect àwọn èèyàn wa níbẹ̀, káwọn èèyàn wa má kú, kó má kú, kí Fúlàní má pa àwọn èèyàn wa. Ariwo tá à ń pa láti ìgbà iná nìyẹn, òun ló ti délẹ̀ báyìí sí yòó. Ọ̀rọ̀ tí mo rán sọ fún yìí kì í ṣe ọ̀rọ̀ kékeré o. Hey, Jésù ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ tí mo sọ fún yìí, ẹ̀ẹ́dẹ̀ mọ̀rọ̀ Nigeria government, wọn ò ní jẹ́ kí newspaper gbé o, wọn ò ní jẹ́ kí radio station gbé o, àfi tó bá dìgbà tó bá tó di yọ̀ǹtó gidi lọ́mọ tó jẹ́ kó gbé. Kí tiẹ̀ ṣe lọ́wọ́ tí ara òrókùn arò rẹ̀ dìé Nàìjíríà ló máa jẹ́ kí wọ́n gbé news wípé Fúlàní ń pa àwọn Yorùbá. Wọn ò ní jẹ́ kó gbé o. Ọmọ ṣe lòkú òru ni Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àti kíkíkíkí àti yányán àti ṣàlọ̀ṣàlọ̀, òun ló ti délẹ̀. Ẹ wá máa gbọ́rọ̀ látẹnu àwọn tó wà níbẹ̀, ẹ wá máa gbọ́. Ẹ bá mi ṣí ẹ, ẹ bá wa pín wọn gbóra ayé, jẹ́ káwọn èèyàn wá gbọ́. Ẹ jẹ́ kí n máa play ẹ̀ fún yín báyìí.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá jákèjádò, ẹ dákun, gbogbo ilé pátá látòkèdókè, ẹ mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáadáa, kẹ́ ẹ gbóhùn mi. Ẹ dákun, kẹ́ ẹ gbọ́rọ̀ mi yìí. Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ bá mi jì bọ̀, Kó wọnú ilé sí Ìfẹ́lódùn Warrior, kó wọlé sí Ìbàràpá Parapọ̀, kó wọlé sí Ìfẹ́lódùn Àpapọ̀ General.
Ẹ jẹ́ bá wa máa ṣí ẹ̀.
Gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bàbá bàbá, àsìkò ti tó o. Ẹ jẹ́ ká dìde báyìí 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 báyìí. Ẹni bá lọ́mọ ogun kan, méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́fà, méje, mẹ́jọ, àtàwọn tá a mọ̀ pé a ṣe tán, tá a dára lójú, tá a ní mọ̀ retí pé ẹ kí ni ó gbé wa débẹ̀, kí ni ó ṣe kíní kan, ogun ti dé. Tẹ́ ẹ bá ṣàkíyèsí láti bí ìjẹta sí jẹrin nísìn, òun ni program kan ti ń lọ nígbà tá a ti wọlé sí ìlú Mẹ̀kọ tí olúwa mi ti wá, tí wọ́n ti kidnap ẹnìkan tán gbọ́ pé olúwa mi wá, wọ́n dẹ́ni yẹn, wọ́n fi í lẹ̀, wọ́n dówó padà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti kó àwọn mẹ́ta kan. Àwọn mẹ́ta tí wọ́n wá kó nílùú Ìwòyè, òun ló jẹ́ káwọn ọ̀dọ́ ìlú yarí. Gbogbo iná lẹ́ ti rí àwọn ọ̀dọ́ ìlú yarí, wọ́n wọnú igbó tí wọ́n ní wíwọnú igbó tí wọ́n yìí, àwọn àmì náà fún wọn ní ìkúnlọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí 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 bó ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó yẹ kí n ti ṣe kíní látàárọ̀, but kò sí network gbogbo bí tá a wà yẹn. Mo ṣe róòlì ọ̀fẹ́ àti jáde pẹ̀lú àwọn ọmọ bíi mélòó kan tá a jọ wọlé, tá a jọ ń jáde padà bọ̀. Mo débi tí network ti wọlé ni mo ṣe ń ṣe gbólóhùn yìí sínú ilé kó káàkiri. Ẹni bá ti dára rẹ̀ lójú, ẹ jẹ́ ká jọ wọlé sí ìlú Ìwòyè, ká gba Ìmẹ̀kọ wọlé. Fúlàní ti kógun dé o. A sì ti ń gbọ́ tipẹ́tipẹ́ náà pé Ogun State ní nǹkan ó ti bẹ̀rẹ̀. Ó ti wá dé báyìí o, ó ti dé báyìí o. Fúlàní ti kógun dé tọkọ̀tọkọ̀, tìbọntìbọn, tí gbogbo nǹkan ìjà ni wọ́n kó dé. Ẹ mò ń padà bọ̀.
Ṣe ti gbọ́ báyìí? Kò tọ́ síbẹ̀ o, kò tí tọ́ síbẹ̀ o. Ẹ jẹ́ bá wa máa share program yìí. Mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín, just to save our people's life. Ṣẹ́rí nǹkan tó jẹ́ kí wá ṣe fídíò yìí ní yàjóyàjó báyìí ni wípé èmi fúnra mi ti rí kinní yẹn, mo dẹ̀ ń sọ, mò ń sọ, mò ń sọ, mò ń sọ. Òun ló fi jẹ́ pé tí bá ti lè rí, t' anybody bá ti lè sọ wípé àwọn wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀ báyìí, jìnnìjìnnì yẹn máa ń bò mí. Tí bá ti rántí nǹkan tí mo rí nínú ìran bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá, tí bá ti lè rántí báyìí, jìnnìjìnnì yẹn máa ń mú mi, ara mi máa ń gbọ̀n. Mi ò kí ń lè control ara mi, mi ò kí ń lè control ara mi. Ṣé nígbà tí kíní ìdánwò mi, mo bẹ̀rẹ̀ sí ní pé ẹgbọ́n, báwo ni wọ́n lóòótọ́ ni Olèdìkè. Mo tún pe àwọn tó tún jẹ́, mo tún pè kọ́ náà tó jẹ́ bàbá fún mi pé ẹgbọ́n, mo rí àwọn nǹkan bàbá, báwo ló ṣe ṣẹlẹ̀? Meanwhile, mo ti ń gbọ́ fìrìfìrì látàwọn tẹ́lẹ̀. Mo wò pé jẹ́ ká ṣìdákẹ́ náà torí àmọ́ bó ṣe ń lọ, kó ló ẹ má lọ gbé wrong information. But ìgbà tí mo wá gbọ́ continuously, ah, mo ní láti sáré pèpè ẹgbẹ́ ìjọ torí Ọlọ́run, kó tó di pólúwẹ̀ máa gbé síta, kọ́ mà ní lágbájá lọ́wọ́ kọ́ blue alarm. Wọ́n ní ní kíni eléyìí ti kúrò ní má jà gbọ́ wípé rẹ́rẹ́ ti rú gan ni, rẹ́rẹ́ ti rú gan ni. Ọmọ Yorùbá, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kẹ́mi àwọn èèyàn wá ṣòfò, ẹ má jẹ́ kẹ́mi àwọn èèyàn wá kókó bá kíní lọ. Mo kàn ń gbọ́ ni pé what ìṣẹ́lẹ̀ ni tí ò bá tí ì rí, mi ò tí ì rí rẹ̀ rí ní physical, ṣùgbọ́n mo ti rí ní spiritual. Mo dẹ̀ tún lè sọ pé mo ti rí ní physical. Ìṣẹ̀lẹ̀ July 1st, ó máa ń jẹ́ kí n rántí. Ká má wá tí sọ tí mo tún wá rí nínú ìran tí ò ṣe kan, tí ò ṣe méjì, tí ò ṣe mẹ́ta, tí àwọn Fúlàní dẹ̀ ń pa àwọn èèyàn, tó wọlé tó ń pa àwọn èèyàn. Ẹ lọ wo fídíò tí mo sì ṣe ní ìjẹta sórí YouTube mi, ẹ lọ wo. Máa wò ní yẹn tún bọ́ta. Mi ò fẹ́ edit program yìí ní a máa gojú, mi ò bá tún play fún yín, but ẹ jẹ́ ká ṣe máa continue lọ, ẹ jẹ́ ká máa continue lọ, ẹ jẹ́ ká máa continue lọ. Tí màá tẹ̀lé play fún yín ní fídíò, máa play fún yín ní audio, kẹ́ gbọ́ bí màá yẹn ṣe sọ wípé àwọn náà ṣe rí ìran yẹn, wípé ogun yẹn wọlé. Ṣe bóun ló ti wọlé testing testing tó máa fi dòun tó máa fi pa àwọn Yorùbá tán, kọ́ lọ́ má jọ rí wa patán. Òun láti kò sí yìí o. Ẹ bá mi share o. Mo fi yọ́nú Olódùmarè bẹ̀ yín, kì í ṣe torí owó o, kì í ṣe torí nǹkan mi o, ṣùgbọ́n láti save life àwọn èèyàn òun ni. Ẹ jẹ́ àtúgbọ́ mi.
Wọ́n ti wọlé láti bẹ̀yẹn. Kódà bàbá wa, bàbá àgbà kan tí wọ́n jẹ́ jagun ọdẹ ìlú Ìwòyè, wọ́n ti pa kan nínú àwọn ọmọ rẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tó kí n lè ní oore ọ̀fẹ́ láti pè wípé ó yá, gbogbo wa pátápátá tá a sọ pé ilẹ̀ Yorùbá, kódà gan tí a bá wọlé bẹ́ẹ̀ tán, tó bá ti fẹ́ gbìnà yájú bó ti ṣe lọ, Ọ̀yọ́, Ògùn, Èkó, Oǹdó, Kogi, Kwara, ẹ balẹ̀ ọba jẹ́ kẹ́ ẹ ba àti Fúlàní àti Haúsá tí bá ń bẹ́ẹ̀ lù ká bẹ̀rẹ̀ sí ní ẹ yá.
Kò tán.
Ogun State ìlànà, Ogun State ìlànà ìjọ. Àwa warrior tá a bá mọ̀ra wa ní warrior tá a dára wa lójú. Ẹ wá fún wa ní support ní Ìwòyè, ní Ìmẹ̀kọ Àfọ̀n local government. Wọ́n ti pa kan náà àwọn boys wa. Àwọn Fúlàní ti kógun wọlé yìí tí ti pa kan náà àwọn boys mi.
Ogun State fẹ́ lódù.
Ṣé ń gbọ́ báyìí?
Ogun State fẹ́ lódù. Mo kí gbogbo wa nílé aláyọ̀ yìí, àdúrà gba ojú ìdí tiwa, àrà ló gbà ọ́. Mo kí gbogbo ilé, gbogbo ilé ẹ̀jọ̀.
Gbogbo warriors pátápátá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde o, ẹ jẹ́ ká jáde, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìmẹ̀kọ Àfọ̀n, Ìmẹ̀kọ Àfọ̀n lọ sí òkè bẹ́ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ò dáa rárá. Àwọn Fúlàní tí kò gùdé o, wọn ò bá wọn ṣeré bẹ́ẹ̀ rárá, wọn ò bá wọn ṣeré o, nítorí pé àwa ṣẹ̀ jáde wá sí ìta báyìí ni ó ti yé yín, so ká lè fi rí network láti lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọlé síbẹ̀, gbogbo àwọn warriors pàápàá, ẹ jẹ́ ká wọlé síbẹ̀. Ogun State ní, Ọ̀yọ́ State ní, Èkó ní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká wọlé síbẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ojú òní ti wà, aráàlú gbà o.
Yà, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kọ́ọ̀lẹ́ nínú ìfẹ́ lódà àpapọ̀ akíkanjú ọmọ Yorùbá. Láti bí last 2 weeks níta Jésù ń pariwo ní pé nǹkan ṣẹlẹ̀ ní Àgọ́ Ìwòye, but kò sẹ́ni tó response ọ̀rọ̀ yìí púpọ̀ láti lè support wọn bẹ̀. Wọ́n ti pàkọ́ ní bọ́ìsì alẹ́ yìí o, wọ́n ti pàkọ́ báyìí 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 alẹ́ ẹ̀mí báyìí sọ̀rọ̀ báyìí, wọ́n ti pàkọ́ ní báyìí o. Báyìí máa mobilize láti wọ ìlú yẹn, wọ́n ti láti wọnú oko, ti wọnú gbó báyìí tí wọ́n báyìí tó ń parí wọ̀ lábúlé yẹn. Báwọn yìí máa mobilize láti wọlé síbẹ̀ ní kókó báyìí. Ẹjọ́ àfẹ́ ẹjọ́ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Báyìí máa plan pàápàá táwọn owó rẹ̀ tá máa wọlé síbẹ̀, tá máa lọ save àwọn tó wà ń bẹ̀. Kò tó a ní láti sọ nìyẹn o. Ẹjọ́ sọ lọ́run ọdún agbá kò ní gbé ọ̀dàlẹ̀ o.
Ṣé gbogbo wa la gbọ́ báyìí sí? Ṣàwárí nísìnyí, ó ti wá kúrò léèyàn kan o. Àwọn tí wọ́n ti pa, wọ́n ti ju èèyàn kan lọ o, wọ́n ti ju èèyàn kan lọ. Now, ẹ̀yin lè wá wo nísìn, ẹ má bínú pé mo tẹ pause. Òun ló ti délẹ̀ báyìí sìn. Èyí tẹ́ èèyàn kan sọ wípé èèyàn kan lọ́pàá lọ́dọ̀ tòun yẹn títí ẹ̀ nìyẹn o. Bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn tó ti ń jà fitafita láti lọ síbẹ̀, àwọn Fúlàní ti ń pa wọ́n. Àwọn tó tún wá jẹ́ ará abúlé Ìwòyí, àwọn Fúlàní ti ń pa wọ́n ní ìpakúpa níbẹ̀. Wọn ò consider, wọn ò wó ṣe fún wọn rárá. Tí ẹ bá gbọ́ máa nǹkan, òun náà ti tẹ̀lé wọn lọ sínú igbó yẹn láti lọ gbìyànjú. Ẹ gbọ́ voice note ẹ̀ bóun ẹ ṣe gbọ́ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, wọ́n ti pàkan nínú àwọn ọmọ títí ẹ̀ náà. Wọ́n ti pa àwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́. Àwọn Fúlàní wọlé lọ ká wọn mọ́ ni, wọ́n kógun lọ jà wọ́n níbẹ̀ yẹn ni wọ́n lọ pa wọ́n ní ìpakúpa. Ẹ wá jẹ́ kí n play voice note ni máa fi play kíní, because mi fẹ́ edit fídíò yìí débi tí máa ṣẹ̀ ní kí n ṣe máa gbé fídíò yẹn sí kẹ́ máa wò ó, but máa ṣe kíni, máa show ẹ̀, máa play ẹ̀ ní audio, kẹ́ wá gbọ́ nǹkan tí màá yẹn sọ tí mo sì fi ṣe program ní ìjọ wo bíbà tí mo sì fi ṣe program. Meanwhile, a ti sọ kíní tipẹ́tipẹ́ pé àwọn people máa wọlé bí olè lóru ni. Yóò bẹ́ẹ̀ má sọ, ẹ jẹ́ ká cooperate, ẹ jẹ́ káwa náà ti wà lákọ̀. Gbogbo ọ̀nà tá a bá lè gbà láti fi wọn àwọn akọni wa lọ́wọ́, ẹ jẹ́ ká tọ́ ọ̀. Ẹ̀yin tẹ̀lé ń pera yín lákọni hù akọni ha. Mi ò fẹ́ sọ lédè òyìnbó torí mo sì rántí July 1st tí mo pariwo, ẹ̀yin wọ́n yẹ ẹ bàbá ẹ máa ṣàlùtì, mo jẹ́ ṣẹ́gẹ̀ fọ́tí sọ̀kò jẹ́ kí n lè sọmọ bọ̀ tí bá ti pa kọrin. Ẹ̀yin tẹ́ pera yín lákọni, ẹ dúró tán, ẹ má nífẹ̀ẹ́ owó, ẹ má ṣe gbé, má ṣàwò gbogbo ẹ̀ náà kọ́ lọ́ má jọjá sí pàbó ni. Now, ẹ wá wo bí táwa bára wá sìn. Fúlàní ya wọlé sìn, wọ́n ló ń pa àwọn Yorùbá ní Ìwòyè ní Ogun State. Fúlàní ló ń pa àwọn Yorùbá ní ìpakúpa. Ta ló fẹ́ help? Ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Ṣé bá ṣe máa lajú wá sílẹ̀ nìyẹn kí Fúlàní máa fi wá cascos? Ṣé bá ṣe máa lajú sílẹ̀ nìyẹn kí Fúlàní máa pa ìran Yorùbá ní ìpakúpa? Now, ẹ jẹ́ kí n play video máa yẹn fún yín, torí a fi ṣe program, àwọn èèyàn kọ̀ wọ́n ṣí ẹ̀, wọn ò lọ wò ó débi tó máa mọ ohun tó ń bọ̀ ní ilẹ̀ Nàìjíríà. And èmi ò mọ bá tún ṣe fẹ́ sọ ju bá ṣe ń pariwo yìí lọ, mi ò mọ̀. Ẹ jẹ́ kí n play fídíò yẹn kẹ́ wá gbọ́ nǹkan tí màá yẹn sọ ipò fẹ́ ṣẹlẹ̀ ní ilẹ̀ ní ìlú Nàìjíríà, báwọn Yíbò ṣe máa wọlé tó máa pọmọ Yorùbá. Ẹ jájọ gbọ́.
Iwájú ọba tá a gbọ́dọ̀ gbé ẹ̀rọ jẹ́ pé bá gbé ẹ̀rọ kí yóò délẹ̀ lé. Ẹ jọ̀ọ́, wa nílò láti gbàdúrà fún Nàìjíríà gidi. Níta mú mi rí ò dáa o, ẹ̀rù bà mí. Ẹ̀ẹ̀mejì ni mo rí kílẹ̀ tó mọ́. Èyí tí mo rí ni wípé kété táfihàn mi torí pé àwọn Haúsá ń lè kógun àtẹ̀yìnjà wá.
Ìwọ kúrò mẹ́jàre, ẹwẹ́ má bínú, ibi tí mo ti ń play ẹ̀ fún yín. Fídíò yẹn mo ti delete ẹ̀, so mo ní láti lọ gbé wá lórí Facebook. Àwọn yẹn dẹ̀ máa fẹ́ polówó ẹ látòrí YouTube, wọ́n máa fẹ́ polówó.
Àtẹ̀yìnjà wá. Wọ́n kàn yọ lójijì.
Tó wá burú jù, àwọn sọ́jà tí wọ́n kó síta wípé kí wọ́n máa guide àwọn ènìyàn, tó bá di kọ̀rọ̀, sójà ló tún sọ àwọn Gàmbàrí wọ́n wà níbí. Àwọn sójà kan tó wà ràn Haúsá lọ́wọ́ láti pààyàn.
Ṣẹgbọ́.
Wọ́n wá ń wọlé tó ní kálukú ọlọ́mọ ò mọ̀ mọ́ mọ́. Ṣé mọ̀ wípé mo ti sọ ní sometimes kò tá ìrà yìí fi hàn mí tí ò tí ì pẹ́ rárá rárá ní late last month. Ah, mo rí lẹ́nìí then tí mo ṣe gbàdúrà lórí ẹ̀tàn, mo tún padà rí again, ẹ̀ẹ̀mejì ni mo rí lẹ́nìí, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀.
Bí mo ṣe rí léraléraléra nìyẹn. 2 weeks ago mo ṣe rí gbogbo ọ̀rọ̀ burúkú yìí tí mo sọ online.
Again, mo continue. Àyà mi jẹ́, ẹ̀rù bà mí. Ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹja gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ti àríjẹ òdìdí tẹ́ ẹ wò ó. Wọ́n máa ń lé Yorùbá kúrò nílẹ̀ Yorùbá.
Ṣùgbọ́n wọn láti yá wọ́ wòye lọ yẹn.
Ẹnìfẹ́ni tó sọ nígbà táwọn èèyàn ń dí mórí ni mo sọ, ṣùgbọ́n
Wọ́n support yín, èmi náà ti rí.
Ó burú gan. Wọ́n ṣetán fẹ́ kógun yẹn jẹ́ ní Yorùbá. Mo dìde, mo wá tógun-tógun.
Òun ni mo fi ṣe program sórí YouTube. Ṣáà pé orí YouTube mi mo ti ń play ẹ̀.
Mo wá pààyàn nípa púpà, pààyàn mọ́lé. Tí wọ́n ṣe tán tó jẹ́ pé ń bá hide sórí ceiling, wọn á dáná sun tilétilé.
Orí page mi ni mo ti ń play ẹ̀ lórí YouTube.
Wá gbọ́ igbe tó ní agbára táwọn èèyàn tí wọ́n sá lọ ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn.
Mo ti fi ṣe program síbẹ̀. Òun láti lọ ká wọn mọ́lé ní Monday.
Ẹ̀nà àwọn kan tó wá ń tún àwọn ènìyàn. Ìgbẹ́ máa sábà síbi múra àwọn Haúsá kan tó ń lọ múra bí Yorùbá. Ìgbẹ́ à ibi báyìí, ibi báyìí ni. Ibi báyìí ni àwọn Haúsá ti dúró síbẹ̀ tó ń dú àwọn Yorùbá ṣeréṣeré. Mi ì sọ tí ń báyìí o. Àwọn yẹn kúrò bí mo ṣe tẹ̀ ẹ́ lóru tí mo sọ pé ogun ń bọ̀, ká gbàdúrà kó má di o. Wọ́n tún fi hàn mí lẹ́lẹ́kejì again nígbà tó di tó fọ́, àyà mi já tó fọ́ àbí ẹ̀rá ń fọ́. Àyà mi já, mo ní ẹ̀rù ilé ìbá mi, wọ́n tún fi hàn mí pé ohun tó ti wà nílẹ̀ ni o. Ẹjọ́ àwa ènìyàn, ẹ̀yin pastors ńláńlá, wòlíì ńláńlá, ẹjọ́ kí là ń dúró ṣe? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ńláńlá, ẹjọ́ kí là ń dúró ṣe? Nàìjíríà má dùrù la máa ń rí èèyàn gbàdúrà ìbùkún fún. Tí kọlùkọ bàbá dé, kò máa sáàyè fún àdúrà ìbùkún. Ẹjọ́ ẹjẹ́ asọ́tòbí wa, ẹjẹ́ àbẹ̀rẹ̀ àwọn ìsọjí, ká máa sọ fún àwọn ènìyàn pé ká gbàdúrà fún Nàìjíríà. Wàhálà yóò ní dààmú bí títóbi Kristu fi
Lọ́wọ́ gbàdúrà fún Nàìjíríà.
Tó bá lọ wáyé, bàbá àtọmọ ò lè ríra wọn mọ́, kì í ṣe pé.
Wọ́n lè wọ́n gbàdúrà fún Nàìjíríà.
Mi ì rí náà bàìbàì tá a bá fi ọmọ mi máa ń sọ o. Mi ì sọ pé kí n lè bá fi popular o. Tó bá ní káyé mọ̀ ẹ́, táyéráyé ò bá mọ̀ ẹ́,
Ó wà lórí péjì mi, tẹ́ bá fẹ́ wò ẹ lọ wò. Kẹ́ bá wa share.
Mi sọ táyé o láyé Jésù mi ò ní jẹ́ mo fi sọ pé ìgbé níbẹ̀ ni tó sọ nígbà tó Ọlọ́run fi hàn. Ẹ wo, Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́ sílé lórí ni o, ó ti dé tán, ó dé tán, ó dé tán. Ogun àtẹ̀yìnjà. Ẹ wo, Haúsá máa ní ọba àrùn burúkú tá a bá gbàdúrà lè kíní lórí. Mi ì rí bàìbàì àfihàn mi ní ẹ̀ẹ̀mejì lábẹ́ ọmọ ilé ní ó wá jẹ́ mẹ́ta báyìí tí mo ti rí lọ́dún yìí nínú láàárín oṣù kan. Ẹ̀ka ti fi hàn mí rí tẹ́lẹ̀ náà o tí mo tún ti sọ rí o. Ń bọ̀, ń bọ̀, ẹja gbàdúrà kó má dé. Mo gbà ládùúrà ní orúkọ Jésù, ogun àtẹ̀yìnjà ò ní jà wá o. Ẹ wo, Haúsá ti múra sílẹ̀, Ọlọ́run bá ń gbọ́. Haúsá ló ní sójà, múra wọn sójà, wọn gba ti Haúsá, múra wọn èèyàn. Ẹkún òun ìpayín kékeré, àwọn èèyàn wá ń dàgọ̀rọ̀ lọ ibi tí wọ́n ń gbà lọ.
Ṣé kò máa ṣẹlẹ̀ ń sìn báyìí?
Haúsá ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n Gbàdúrà nìkan ló lè ṣe o.
Ẹ gbọ́ voice máa yẹn.
Gbàládùra, ogun àtẹ̀yìnjà ò ní jà wá o.
Àmín.
Tẹ ẹ bá rí èèyàn tẹ lè ṣí ẹ fún, ẹ ṣí ẹ fún yàn. Èmi yẹn sọ ṣíà ṣíà o, ṣùgbọ́n eléyìí ó dójú ẹ o níwájú adẹ́dá àti àṣẹdá. Tó bá jẹ́ kó mo fẹ́ kún ṣí ẹ kí n fi popular ni, kọlọ́run dá mi lẹ́bi ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kó mo fẹ́ kún ṣí ẹ káyé lè bá a gbọ́, ká lè bá a gbárùkù tì kí ní kó má bàa ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ayérayé á dá mi láre. Gbàládùra, ojúmọ́ tó mọ ilé ní kójoojúmọ́ rẹ̀, ìjáde àti wọlé rẹ̀ kò ní mú kó dání, kò ní márùn.
Now ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ṣóun kan ni wọ́n ti lọ ká wọn mọ́lẹ̀? Ṣóun kan ló ti ń pa Yorùbá nípakúpa? Ṣebí lára àwọn tí wọ́n ti lọ fèsì wọn ni wọ́n ti mú lára wọn balẹ̀ yẹn. Ẹ gbọ́ bí màá yẹn ṣe ń sunkún. Bóyá kí n tún voice note yẹn play pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú òun, wọ́n ti pa ọ̀kan nínú àwọn ọmọ òun, òun rèé.
Ogun State ìlànà, Ogun State ìlànà, ẹjọ́ àwa warrior tá a bá mọ̀ra wa ní warrior tá a dára wa lójú, ẹ wá fún wa ní support ní wòye Ní Ìmẹ̀kọ Àfọ̀n local government, wọ́n ti pa kan náà àwọn boys wa. Àwọn Fúlàní tí kò gun wọlé yìí tí ti pa kan náà àwọn boys mi.
Iṣẹ́ wọn tẹ fi ń gbọ́ voice máa tó sọ̀rọ̀ ẹ̀ sójà ẹni tó jókòó máa yẹn sáré, wọ́n ti pàkọ́ náà àwọn team mi. Ẹ̀yin tẹ ń gbọ́dọ̀ tẹ bá dára yín lójú, ẹ máa bọ̀ wá support wa, ẹ máa bọ̀ ẹ máa support wa. Bí màá yẹn ṣe ń dún nìyẹn o. Ẹ jọ torí ọlọ́ ó ṣe àbí òṣè. Mo ṣe program yẹn, mo ẹ̀ṣẹ̀ wá lọ wò ó sí. Mo ti ṣe láti àná ni mo ti ṣe, mo release ẹ̀ láàárọ̀ yìí. Meanwhile, a ti ṣe àwọn míì before this. Ẹ wá wọ́n sí, wọ́n dẹ̀ kó ogun yẹn wọlé lọ káwọn mọ́ lódìdí báyìí níwòye lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Ìwòye ọ̀tì lọ́wọ́, Ìwòye ó ọ̀tì lọ́wọ́ gidi báyìí sìn. Àwọn Fúlàní wọlé bìbà pẹ̀lú nǹkan ogun, nǹkan ọjà gidi. Ọwọ́ àfẹ́sì wọn níbẹ̀, wọ́n dẹ̀ ti ń pa àwọn èèyàn. Wọ́n ti pa àwọn èèyàn ní different different place. Àwọn tí wọ́n ti ń pa àwọn èèyàn láwọn ọ̀dọ́ wọn, òun lẹ́ ń gbọ́, wọ́n ti pa ọkùnrin kan o, wọ́n ti pa ọkùnrin kan o, wọ́n ti pa ọkùnrin kan o, tẹ́ ń gbọ́ lọ́tún lọ́sì nínú àwọn voice note tá play fún yín yẹn. Àwa Yorùbá, ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́, ẹ wojú ilẹ̀, ẹwẹ́nu ọkọ́. Are we prepared? Are we set? A ní kẹ́ lọ fi owó sínú ẹ̀wọ̀n ọ̀ràn mílíọ̀n account. Sódìgbà tá a bá fi gbogbo ẹnu lánàá, mo sọ fún yín wípé the only solution, the only hope fún wa lẹ́yìn Májàsọ́lá àti bàbá wa Akíntóyè, òun lẹ́wọ̀ ọ̀ràn mílíọ̀n account. Mo pariwo, ẹ lọ fowó sínú ẹ̀wọ̀ ọ̀ràn mílíọ̀n. Gbogbo wa ń ké, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ń sọ̀rọ̀, ẹ lọ máa fowó sínú ẹ̀wọ̀ ọ̀ràn mílíọ̀n account. Kí ní ìlédè lójijì ó lè ṣe gbà, ó lè ṣàwò, òun ló ti délẹ̀ yìí o. Tá a bá sọ pé ó máa mọ láàbọ̀, tí ó bá mọ láàbọ̀ gan, tó bá tẹ̀ wá mọ láàbọ̀, ẹ̀mí tí Fúlàní ti pa yẹn, ṣọ́ máa dá ẹ̀mí yẹn padà? Àwọn Fúlàní yẹn sì, wọ́n ti sọ àwọn ìdílé kan sínú ìbàjẹ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ti sọ àwọn ìdílé kan sínú ìdààmú. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Ẹ lọ try. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn, lọ wò ó lórí platform mi. Mo gbé fọ́tò bàbá Tinubu àti fọ́tò ẹni tó ṣe ẹni tó sọ̀rọ̀ yìí ni mo gbé sí. Mo máa ń sọ all the time, kì í ṣe pé mo kàn déédéé sọ àwọn nǹkan tí mò ń rí ni. Àwọn nǹkan tí mò ń rí ni wípé Nàìjíríà kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é gẹ́gẹ́ máa rún lálà máa lù kútùkú máa wó lu Nàìjíríà. Yóò bẹ́ẹ̀ má sùn, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ ta rẹ̀ máa bá dákẹ́. Gbogbo wa láti rẹ́nu lẹ̀, láti rẹ́nu kọ́, láti rẹ́nu ọkọ́. A ní supporter kankan, a ní nǹkan ọjà, a lọ lórí kankan. Tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, ẹ lè rí àwọn olówó Nàìjíríà kí wọ́n wá bó ṣe máa protect ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ jẹ́ ọmọ Yorùbá láyé fàbàdà. Mo lè ta àwọn olówó Nàìjíríà, ẹ lè rí wọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá kí wọ́n dìde sìn, kó ṣẹlẹ̀ nísinsìnyí, kí wọ́n dìde kí wọ́n sọ wípé àwọn fẹ́ wá protect ẹ. Àwa à ń bẹ lọ́hùn tá a jẹ́ ọmọ Yorùbá. Never, never. Tó bá ṣẹlẹ̀ sí ìran Fúlàní, wọ́n á dìde wọ́n protect àwọn ara wọn. Tó bá ṣẹlẹ̀ sí ìran Haúsá, wọ́n á dìde wọ́n protect ara wọn. Ṣùgbọ́n àwa Yorùbá àlọ́lùgbèjà àlẹ́nì kankan. Òun la ṣe fojoojúmọ́ pariwo pé ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká múra sí, ẹ jẹ́ ká tún ṣòkòtò wa ṣe, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ fi ẹ̀tanú sílẹ̀. Ẹ̀yin dìdìrì kan jókòó, ẹlẹ́ ti gba orílẹ̀-èdè Yorùbá nation, orílẹ̀-èdè tẹ́lẹ̀ ti gbà tẹ́kù òkè bí eku tẹ́yẹ òkè bí ẹyẹ, orílẹ̀-èdè tẹ́ ti gbà táàrí kókó kókó tó lórí ṣáyé títí ń yàn àbọ̀tẹ̀ wá bá nìyẹn. Ọ̀rọ̀ yóò tẹ̀ papọ̀ mọ́rọ̀ tó wà lẹ̀, kò papọ̀, kò papọ̀. Ó tí wọ́n tẹ̀ sọ pé ó tún papọ̀ náà, ara ẹ̀ ni ṣèbó orílẹ̀-èdè tẹ́lẹ̀ ti gbà bá àgọ́ wọ̀nyí kò sí nínú ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ti gbà. Kí ló dé tẹ̀ protect? Kì í ṣe ohun tá a sọ pé tá a bá ti gba Yorùbá nation first, bá ṣe máa make sure wípé security wà, òun la máa ṣe, tá a máa lé gbogbo àwọn dáwọ̀dáwọ̀n apààyàn kúrò lórí ilẹ̀ wa. Ẹ̀yin tẹ́lẹ̀ ti gbàlú, ẹ̀yin tẹ́lẹ̀ bàbá yín lónìlẹ̀, ẹ̀yin ti dá dúró, ẹ ti wẹ̀, ẹ ti yán kọ̀ọ̀kan. Ẹ wò wá báyìí sí ìran Yorùbá, ọmọ Yorùbá, ẹ wẹnu lẹ wẹnu ọkọ. Báwo la ṣe fẹ́ ṣe? Ẹ bá mi ṣí ètò yìí. Àwọn èèyàn kọ̀ọ̀kan máa ti sùn ní Nàìjíríà sìn. Ọlọ́mọdé àtọjú oorun dójú ikú, ọlọ́mọdé àtọjú oorun kọlẹ̀ àìsàn. Àwọn tó ti sùn ń sìn, kí lẹ́mọ̀ tó máa ṣẹlẹ̀ sí wọn? Tá a bá sọ wípé ó máa mọ lágọ̀ọ́ wòye nìkan, ẹ ní ìmọ̀ lágọ̀ọ́ àgọ́ ṣe wá kọ́ sí mi lẹ́nu. Ẹ má bínú ẹ̀yin tàgọ́ ní ìwòye jàre. Àgọ́ yẹn ṣàkó sí mi lẹ́nu, ẹ má bínú ẹjọ́. Ìwòye ni mo fẹ́ dárúkọ, ẹ má bínú sí mi ẹjọ́ torí tọlọ́run. Tá a bá ní kinní máa mọ ní ìwòye nìkan, tí ò bá mọ níwòye ńkọ́? Tí ò bá mọ níwòye kan, ṣé mo plan àwọn people yìí kó tó lè di pé wọ́n rí force wọlé sí Ìwòye? Ṣé ẹ mọ ibi tí wọ́n ti pera wọn sí wípé tá a bá ti lè fèsì wọn níwòye o, kò sọ́gbọ́n o, gbogbo àwọn akọni wọn, àwọn tó ń pè ní warrior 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 warrior, gbogbo wọn máa rọ́ wá bá wa níwòye, káyìí wa máa operate lọ láwọn other places? Ṣé ẹ mọ̀?
Bóyá bó ṣe plan ara wọn nìyẹn. Ṣe mọ̀ bóyá ó ti dòun nìyẹn? Ṣe mọ̀ bóyá ó ti délẹ̀ nìyẹn? Ṣe mọ̀ bóyá kásálà ti burst? Ta ló mọ̀ plan àwọn Fúlàní? Ẹ̀yin Yorùbá lè máa jọ ṣe meeting pé báyìí la máa ṣe, báyìí la máa ṣe, lẹ máa gbé, lẹ máa lọ gbé síta. Nínú yín máa dùn ládùjù, lẹ́nu yín máa bẹ̀rẹ̀ sí ní yọ̀, lẹ máa lọ máa tú àṣírí ara yín síta. Fúlàní ò ní tú àṣírí ara wọn síta. Ìjẹ́ ẹ́fà gbọ́ rí pé Fúlàní bọ̀ lọ ká wọn mọ́ Ìwòye? Ṣé wọ́n ẹ́fà gbọ́ pé wọ́n bọ̀ wá ká wọn mọ́ Wòye ní on the 19th of August 2024? Òjijì mà ni wọ́n máa wọlé wá bá wọn níbẹ̀. Òjijì mà ni wọ́n máa wá lu àkámọ́ fún wọn. Ó mà ti set, ó mà ti dánù báyìí sí yìí, ó ti di gbàsgbòs, ó ti di wọ́rọ́ sí wọ́rọ́. Fúlàní ti mú ẹ̀mí àwọn èèyàn balẹ̀ lọ gbà. Nígbà tẹ̀yìn ṣe party, tẹ̀ ń jà, tẹ̀ ń bá ohun tí ò yẹ pé ohun tí ò yẹ kẹ́ ẹ rán, tẹ̀ ń rán kiri. Fúlàní ya map bó ṣe máa kógun jà yín, bí wọ́n ṣe máa finish ìran yín, bí wọ́n ṣe máa ṣe yín lọ́ṣẹ́, bó ṣe máa fi yín cascos. Fúlàní ti fẹ̀mí àwọn èèyàn yín cascos báyìí. Ẹ̀mí tó ti sọnù ẹ̀ máa lè ríre mọ́. Yorùbá, Yorùbá, ẹ̀mí tí Fúlàní ti ṣe lófò ń sìn, ẹjọ́ ibo lẹ ti fẹ́ rí padà? Báwo lẹ ṣe fẹ́ ṣe tí ẹ̀mí yẹn máa padà mọ́? Ta ló fẹ́ replace ẹ̀mí yẹn fún yín? Wọ́n tuntun ti jẹ́ lọ nìyẹn o. Àdẹ̀ tí gbọ́ pé wọ́n ti dáwọ́ dúró. Bí wọ́n ṣe ṣe ní Ìbàràpá nìyẹn, bí Fúlàní máa ṣe ṣe ní Gàngán nìyẹn, tó dáná sunlé ọlá, tó dáná títí títí títí, tó sun palace ọba, tí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ. Ẹni tó jẹ́ pé ọmọ kan ṣoṣo ló fi arúgbó ara bí fún bí Fúlàní ṣe pàdédé lẹ́ni nìyẹn ò àpagbé. Bí wọ́n ṣe sunlé àwọn onílé nìyẹn, bí wọ́n ṣe rán àwọn èèyàn lọ sí ọ̀run àrèmábọ̀ lójijì nìyẹn o. Wọ́n dẹ̀ jẹ lọ, wọ́n ṣiṣẹ́ yẹn lọ successful. Ìmí lọ tuntun tí ń ṣe níwòye lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Ìwòye hot gidi gidi gan ni ohun tí ò ṣe kékeré. Before I come online, I make sure I call. Mo pè because mo ti ń gbọ́ fìrìfìrì tí mo wò pé bóyá minor ti bọ́ ṣe máa ń ṣe ni, but mo padà rí pé lè ti kúrò ní minor. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti dìkan báyìí, Lady K máa máa gbọ̀n ni, nítorí pé kí ni kì í ṣe ìdùnnú mi ní kí n máa gbọ́ pé wọ́n pa ìran Yorùbá. Mo sọ fún yín pé gbogbo ìran Yorùbá ló jẹ mí lógún, gbogbo ìran Yorùbá ní ìran mi. O ò bá jẹ́ awọ ẹ̀ kí ló ti pè Ìjẹ̀bú, o ò bá jẹ́ Abẹ́òkúta, o ò bá jẹ́ Ìlọrin, o ò bá jẹ́ Èkìtì, o ò bá jẹ́ Àkúrẹ́, o ò bá jẹ́ Oǹdó, sí ìsọ ti jẹ́ ọmọ Yorùbá ní ẹ́. You are my family, you are my blood, you are my mother, you are my brother, you are my father, you are my everything. Yorùbá la jọ sọ, ẹ̀jẹ̀ ni wá, ìkọ̀kan náà ni wá, ìkọ̀kan náà òun ni wá. Ẹ Yorùbá tó, ẹ̀yin tí ẹ bá lè lọ bá wa ràn wọ́n lọ́wọ́ níwòye, please and please, this is emergency. Emergency lọ̀rọ̀ tó wà ńlẹ̀. That is why tí mo yẹ ṣe program yìí lálẹ́. Ká ní mo mọ̀ pé nǹkan tó ṣì máa máa continue, tó ṣì máa dé level tó dé yìí ni, màá ti ṣe program yẹn látàárọ̀ tí mo ti gbọ́. But a ní ká dákẹ́, ká kọ́kọ́ wò ó ní pé bí wọ́n á tètè yanjú, wọ́n á tètè sort it out. But kàkàkiri àgbọ̀ndẹ̀ líle ló le sí. Fúlàní àti Haúsá, wọ́n ti fẹ́ pa Yorùbá tán níwòye. Fúlàní ló ń pa ọmọ Yorùbá ní ìpakúpa báyìí sìn. Fúlàní tí fojú Yorùbá hàn èèmọ̀. Wọ́n kógun wá ní. Ẹ kúkú gbọ́ voice note tí mo play látẹnu àwọn tó wà níbẹ̀, àwọn eyes witness. Ẹ dẹ̀ gbọ́hùn látẹnu àwọn tó ti ń pa àwọn èèyàn wọn. Ẹ gbọ́ voice note yẹn. Eléyìí ò ṣe wọ́n ní wọ́n ní, eléyìí ò ṣe propaganda, eléyìí ò ṣọ̀rọ̀ má jẹ́ àgbọ́, má jẹ́ gbọ́, má jẹ́ àgbọ́ náà ni ò jẹ́ ká sọ̀rọ̀ látàárọ̀. Tá ní ká wo ibi tó máa yanjú ẹ̀ sí nísìnyí, ó dẹ̀ tí wọ́n kọjá bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó bá lè bá wa dìde sí, àwọn tó bá lè lọ bá wa rescue life àwọn èèyàn wa. Àwa mọ̀ pé àwọn ò jagun, àníbọn, àní ẹnìtì. Yorùbá ò ní nǹkan kan tó fẹ́ fi jà, ṣùgbọ́n a ní Olódùmarè, á sì ṣíwájú yín lọ, á ṣíwájú yín bọ̀. Ikú ò nípa gbogbo ẹ̀yin tí ẹ bá lọ síbẹ̀, àìsàn ò ní ṣe yín. Gbogbo ẹrù burúkú táwọn Fúlàní dì sílẹ̀ fúnra wọn báyìí lọ́ máa fúnra wọn gbé, àwọn lọ́ máa para wọn, wọ́n kọjú ìjà síra wọn. Gbogbo ẹ̀yin tí ẹ bá lè gbàdúrà, ẹ jọ̀ọ́, ẹ máa gbàdúrà. Ṣẹ́yìn tó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè location 9, ó máa kọjá bẹ́ẹ̀. Tẹ́ bá gbọ́ pé ó máa bad gan, ó máa bad. Kó mọ̀ wá jẹ́ pé ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ máa wá rí oúnjẹ tẹ̀ ní lè jẹ. Oúnjẹ tá à ń sọ nísìnyí, yẹ ká gbóúnjẹ tìṣẹ́gbẹ́ kan, ká kún fún àwẹ̀ àti àdúrà, kí Ọlọ́run fúnra rẹ̀ kó gbé àwọn òkúta, kó gbé koríko dìde, kó wá jà fún ìran Yorùbá. Tí Ọlọ́run bá dé fún ìran Yorùbá, gbogbo ẹ̀yin ìjọ ológun, ẹ̀yin ìjọ oníṣẹ̀ṣe, mo come across àwọn fídíò àwọn oníṣẹ̀ṣe kan ní ẹnujọ́ mẹ́ta lórí TikTok. Ẹ̀rù Olódùmarè dẹ̀ bà mí pé ṣé pé a ní àwọn nǹkan tó tó yìí ní ilẹ̀ Yorùbá? Wọ́n ló ń ṣọdún Ọya. Mo rí àwọn màmá màmá yẹn tí wọ́n ń já ẹdìyẹ báyìí, tí wọ́n mú ẹ̀jẹ̀ gbogbogbogbogbò, ara mi dẹ̀ ń gbọ̀n. Mo ń wo lórí TikTok ni o, tí wọ́n gbé iná, obìnrin tó gbé iná sọ́wọ́ báyìí nínú ìkòkò tí iná yóò dẹ̀ jó wọn. Gbogbo ẹ̀yin tẹ ní àwọn nǹkan àwọn bàbá wa lọ́wọ́, ẹ kó gbogbo kìíní síta. Olódùmarè.
Á fún yín ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọdún ìṣẹ̀ṣe, tẹ́ ń display wọn lórí social media, ẹ jọ̀ọ́, èyí tó bá wúlò fún ìran Yorùbá, ẹ kó bọ́ síta, ẹ fi ti àwọn ọmọ Yorùbá lẹ́yìn. Tẹ́ bá dákẹ́, tara yá ba yín dákẹ́. Ẹ dẹ̀ máa rántí pé atakóró wọnú àdó kò lè mọ́mọ́ inú ẹ̀wọ̀. Tẹ́yìn bá lẹ̀ ti ní òun tẹ́ jẹ tẹ́lẹ̀ nú, Fúlàní máa fi yín ṣe àwòmọ́jú. Tó bá kan ẹni tó súnmọ́ yín nǹkan, ṣé gbogbo ìdílé yín ló ní àwòmọ́jú lára? Ṣé gbogbo ìdílé yín ló ní àwòmọ́jú lára? Kí ló dé tí ẹ pé gbogbo koríko, kẹ́ pé òkúta tó wà ní gbogbo ilẹ̀ Oòduà, ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ kóòtù òjíire, kí ẹ rán wọn níṣẹ́? Ogun wà nílẹ̀ Yorùbá, ogun wà nílẹ̀ Yorùbá, nǹkan bẹ nílẹ̀ Yorùbá. Ẹ rán gbogbo àwọn nǹkan yẹn níṣẹ́. Kì í ṣe tẹ́ bá ti fẹ́ ṣe ọdún wọn nìkan ní kẹ́kọ̀ọ́ máa display wọn lórí social media. Mò ń bẹ̀ yín ni, kì í ṣe pé mo yájú sí yín. Mò ń bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ Ṣàngó, ẹ̀yin tẹ́ ń bọ Ọya, ẹ̀yin tẹ́ ń bọ Olókun, ẹ̀yin tẹ́ ń bọ Ọlọ́sà, ẹ̀yin tẹ́ ń bọ Yemọja, ẹ̀yin tẹ́ ń bọ Èṣù, ẹ̀yin tẹ́ ń bọ gbogbo irúnmọlẹ̀, àtẹ̀yin tẹ́ ń bọ Jésù Kristi ọmọ Ọlọ́run bíi ti tèmi, ẹ jẹ́ kí gbogbo wa jọ pawọ́pọ̀ kájọ jà fún ìran wa. Ẹ jẹ́ ká rán àwọn nǹkan tó ṣe ránṣẹ́, jẹ́ ká rán wọn níṣẹ́ kí wọ́n lọ dojú ìjà kọ gbogbo ẹni bíi. Ẹ jẹ́ ká rán wọn níṣẹ́. Èmi sì bá nínú ìtàn ní agboolé ìyá ti tèmi, òun ló ṣe máa ń pè wọ́n lórí kíkan, mi ò ní sọ lórí social media. Wọ́n ní ohun tó máa ń rán níṣẹ́ láyé àwọn bàbá bàbá wọn, wọ́n máa ń ti ṣaṣara bàgbó ni. Ṣaṣara ló máa tì bàgbó. Tó bá ti lè tì bàgbó, tó ti wọ́n sí gbogbo inú igbó báyìí, bọ́ọ̀tà bá ń kógun bọ̀ báyìí, gbogbo koríko máa dìde ni. Ibo ni gbogbo kinní yẹn wà? Ó dẹ̀ sì wà síbẹ̀, ó wà síbẹ̀. Ẹ lọ sọ́nà tó tọ́ tó yẹ. Ẹ má jẹ́ kó máa gbé owó wá fún yín, káwọn ọ̀bàyéjẹ́ nìyàwó olóṣèlú burúkú kó máa gbé owó ribiribi wá fún yín láti wọ́n máa fi gba àwọn nǹkan agbára yìí lọ́wọ́ yín. Ẹ fi ran ìran yín lọ́wọ́. Òòṣà yín táṣọ funfun ti pọ́n mọ́ nídìí kó lè padà wọ aṣọ funfun tó dáa nígbà táyé bá rójú, nígbà tí everything bá wà òkè, nígbà tí ò bá síyà mọ́ nílùú. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn bàbá màmá sílé, tẹ́ mọ̀ pé yes, wọ́n ṣe fẹ̀yìntì, ẹ bá wa ké sí wọn mọ̀nàkà, ẹ ké sí wọn, ẹni kó gbé àwọn kìíní jáde, ẹni kó gbé wọn bọ́ síta. Àsìkò ti tó káwọn onílẹ̀ wá ṣiṣẹ́. Èyí tí wọ́n pa ìran Yorùbá ti tó gẹ́. Fúlàní ti ṣe ìkà wa jù nílẹ̀ kóòtù òjìrè. Fúlàní ti fìyà jẹ wá jù nílẹ̀ Yorùbá. Fúlàní ti dá wa lójú jù nílẹ̀ Yorùbá. Fúlàní ti hàn wá léèmọ̀ jù ní ilẹ̀ Yorùbá. Ó ti pọ̀ jù. Ohun tí a lè lọ ṣe ní ilẹ̀ wọn, òun ni wọ́n ń ṣe ní ilẹ̀ bàbá títí wá fún wa. Ìpakúpa ni wọ́n pa àwọn èèyàn wa. Tó bá máa fi di ọ̀láǹsì lójúmọmọ àbọ̀túnla, tẹ bá máa gbọ́n sí yìí, ọ̀lẹ̀ ni wọn ò pààyàn kankan. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, Fúlàní ti pa ṣégè sọmọ Yorùbá lára. Ẹ bá wa jẹ́ kí gbogbo ayé mọ̀, Yorùbá ò pa Fúlàní, Yorùbá ò bá Fúlàní jà, Yorùbá ò lọ sórí ilẹ̀ Fúlàní. Kí ni Fúlàní kó ogun wá ká wọn mọ́ ní Wòye fún lógùn State? Kí ni Fúlàní kógun wá ká wọn mọ́ tí Fúlàní dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nípakúpa? Kí ló dé tí kí Fúlàní ń kidnap nílẹ̀ káàárọ̀ òjíire? Ṣé bẹ́ẹ̀ ni wọn Yorùbá ló ń kidnap ní Kánò ni? Ṣé bẹ́ẹ̀ ni wọn Yorùbá dédé ń kógun lọ ká wọn mọ́ ní ilẹ̀ Haúsá ni? Àwọn Haúsá tó wà ní ilẹ̀ Yorùbá gan tí wọ́n ní sábósábó káàkiri, ẹ lè ẹ́fà gbọ́ wípé àwọn Yorùbá dédé kógun wọnú sábó lọ bá wọn rí láyé fàbàdà, kò ṣẹlẹ̀. Why we? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ fún wa? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá wa pín ètò yẹ, bá wa ké sálára, ẹ ké sájẹrò, ẹ bá wa pariwo síta káwọn tó ń sùn kó jí o, kó máa sùn. Lọ́wọ́ yìí ni mo ti sọ fún yín láìmọye ìgbà, Nàìjíríà ti kúrò lórílẹ̀‐èdè tí wàá sùn tí wàá sọ pé ò fẹ́ wọn hun. Nàìjíríà ti kúrò lórílẹ̀‐èdè tí wàá sùn tí wàá lọ fẹ́ fọkàn balẹ̀ sùn. Pa lójú kan báyìí, kó là kan ni kó fi rí wọn dáadáa, kó ràn án lẹ̀ dáadáa. Òun lọ̀rọ̀ Nàìjíríà nísìn, òun lọ̀rọ̀ Nàìjíríà nísìn. Nàìjíríà ti kúrò ní àfọwọ́ yẹpẹrẹ mú. Mo ṣe àwọn program kan tí mo sọ pé èèyàn, so many things ń ṣẹlẹ̀. Àwọn nǹkan mi wà tó yẹ pé mi kì í fẹ́ sáré wá sórí afẹ́kọ́ mà ní àlédíkẹ́ ló sáré gbé síta. Mo láwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ẹ̀yin èèyàn, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ara ẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí o. Fúlàní wọn ò fi ojú rẹ̀ wo Yorùbá, wọn ò dẹ̀ ready àti fẹ́ kí Yorùbá lọ scot free. Wọ́n fẹ́ sọ Yorùbá dẹrú ni. Olódùmarè ò dẹ̀ ní fún wọn ṣe. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ilé. Orúkọ ti tèmi ni Lady K Ìfẹ́ Olúwaṣọ, the one and only baby of Yorùbá nation. Á dára fún gbogbo wa o, lágbára Ọlọ́run, àní kọsẹ̀. Ẹ bá wa ṣí ètò. Ẹ̀yin tẹ́ bá wá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ lè máa gbọ́ àwọn program tí a bá mú wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ lè tètè máa gbọ́, kò ní jòjijì ló máa máa bá yín. Ẹ ti máa gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí sìn, a ti sọ sílẹ̀, a Ti dábò ẹ̀ sílẹ̀. A ti sọ wípé anytime ni Fúlàní máa wá. Ẹ̀yin náà dé gbọ́ nínú voice note tí mo play fún yín, tí wọ́n sọ wípé wọ́n ti sọ tẹ́lẹ̀ náà wípé àtògùn State ló máa ti bẹ̀rẹ̀. This same Ogun State òun náà ní China títorí títí wọn tí wọ́n sì sí private jet mẹ́ta. This same Ogun State, this same Ogun State ní China ṣe ń bù sọ́nsìn tí China bá fà á wípé wọ́n jí àwọn ní 7.4, $74.5 million, kí wọ́n wá sọ tọ́tì torí ẹ̀ seize private jet tí Tinubu ṣẹ̀ṣẹ̀ rà. Wọ́n ò tí deliver, wọ́n ti seize ẹ̀. Méjì tó tún gbé lọ tó fẹ́ lọ tà, wọ́n seize ẹ̀ nítorí títí Ogun State ni. Àsọtẹ́lẹ̀ dẹ̀ ti ń wà pé tó bá máa ṣẹlẹ̀, Ogun State ló máa ti bẹ̀rẹ̀. Kì í ṣẹ̀ṣẹ̀ nu mi lẹ́tí kọ́kọ́ gbọ́n sìn. Ẹ gbọ́ nínú voice note yìí sí mẹ́ni tó ṣe voice note, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tó wà náà ni, àwọn tó wà náà ni, because nígbà tí mo receive gbogbo kìíní, mo bẹ̀rẹ̀ sí ní pé mo pe àwọn tó súnmọ́ wọn níbẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn Lady K, ó ti kọjá ṣeréṣeré, ó ti kọjá jẹ́ sáré jẹun ná, jẹ́ ń ta mọ́ra lọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. So ẹ jọ, torí tọlọ́run, ẹ Odùduwà gbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń ta yín. Tẹ́ fẹ́ ra cream, ẹ fẹ́ ra gúnmọ́, ẹ fẹ́ ra gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ó wà ní sẹpẹ́. Ẹ pè mí lórí WhatsApp number. Tẹ́ bá rí WhatsApp, nítorí mi ìfẹ́ edit fídíò yìí, ẹ wò lórí àwọn other videos mi, ẹ rí WhatsApp number mi bẹ̀. Ire o.